Níṣẹ́ ni orí ẹ̀rọ ayélujára inú ń jà ràìnràìn ló gbóná. Bẹ́ẹ̀ ni inú bí ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, èèyàn Kìrìsìtẹ́nì, pàápàá àwọn pásítọ̀, àwọn ọmọ ìjọ ilé ìjọsìn gbajúgbajà bíṣọ̀bù ni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith Tabernacle tọ́pọ̀ èèyàn mọ̀ sí Winners, ìyẹn Bíṣọ̀bù David Oyedepo, lórí ẹ̀sùn tí àwọn méjì kan tí wọ́n láwọn ti ṣiṣẹ́ nínú ilé ìjọsìn Bíṣọ̀bù David Oyedepo àti nílé ẹ̀ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí wípé ìgbé ayé tí kò rọrùn ìní àwọn òṣìṣẹ́ Bíṣọ̀bù David Oyedepo ìní wọ́n ń gbé, àti wípé kò sí ìgbádùn fún àwọn òṣìṣẹ́ tí wọ́n ń bá bàbá ọmọ bíbí ìlú Òmù-Àrán ní ìpínlẹ̀ Kwara náà tí wọ́n ń bá ṣiṣẹ́. Ọkùnrin kan tí orúkọ ẹ̀ tó ń jẹ́ Greatness 0220 lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ inú mà kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ wàhálà tó kọ́kọ́ lọ dá wàhálà sílẹ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà tó lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára yìí pé ọ̀pọ̀ àwọn olówó, ọ̀pọ̀ àwọn tó lórúkọ, ọ̀pọ̀ àwọn alágbára tẹ̀ ń wò Nàìjíríà tí wọ́n ń ṣe bí ẹni pé ìwà wọn dára ní ìwà wọn ò dára nínú ilé, tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe sí àwọn òṣìṣẹ́ àtàwọn ọmọ ọ̀dọ̀ wọn ó burú jáì. Ó lápọ̀rẹ́ tó ń fẹ́ mú wá ẹni tí Bíṣọ̀bù David Oyedepo. Ó lóun ń ṣiṣẹ́ pẹ̀lú Bíṣọ̀bù David Oyedepo, òun sì wà lára àwọn tí wọ́n súnmọ́ nígbà tó ń fi wà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n ó ní kàyéfì ńlá ló mà jẹ́ pé níṣe ni wọ́n fi kámẹ́rà sínú kíchìn táwọn ti ń dáná fún Bíṣọ̀bù David Oyedepo. Ó lẹ́ni tó bá ṣèèṣì fi oúnjẹ sẹ́nu lásán tó jẹ nínú àwọn oúnjẹ tó wà nínú ilé ìdáná Bíṣọ̀bù David Oyedepo, ọlọ́lúwa rẹ̀ ti dáràn, ó ti kẹràn. Greatness 0220 0220 wá jẹ́ kó di mọ̀ wípé àṣírí tọ́pọ̀ èèyàn kò mọ̀ òun ni wípé ọ̀pọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Bíṣọ̀bù David Oyedepo dé orí àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀ ni wọ́n ṣe dáadáa, tó sì ní òun mọ nǹkan tóun sọ, àti pé látìgbà tóun ti tú àṣírí náà ní làwọn nǹkan tí wọ́n ń lérí tán dúnkokò mẹ́ẹ̀mí òun, ṣùgbọ́n lódodo ọ̀rọ̀ lòun sọ. Ó ní tá bá rí gbogbo àwọn ọ̀rọ̀ tóun máa ń kọ, òun máa ń yin Bíṣọ̀bù David Oyedepo ni, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kò lẹ́ni kóun máa sọ òun nítorí pé òun ti kúrò níbẹ̀. Ọkùnrin kan tóun náà tó tún ṣiṣẹ́ pẹ̀lú Bíṣọ̀bù David Oyedepo, Ọ̀sàrètìn Victor Asemota, òun náà tó fìdí eléyìí múlẹ̀. Ó lóòótọ́ ni Greatness 0220 ń sọ, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ yìí tó di ariwo ńlá. Ṣùgbọ́n ọ̀kan pàtàkì lára àwọn pásítọ̀ tó súnmọ́ Bíṣọ̀bù Oyedepo tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ó ní ìbanilórúkọ jẹ́ ìní Greatness àti Ọ̀sàrètè Victor Asemota ìní wọ́n ń ṣe. Wọ́n ní gbogbo àwọn táwọn súnmọ́ Bíṣọ̀bù Oyedepo ní làwọn mọ̀ pé ẹlẹ́yinjú àánú ni. Wọ́n ní bàbá ẹni 70 ọdún náà, 70 years, wọ́n ní kì í ṣe ìkà rárá. Wọ́n ní ṣe ẹni tó jẹ́ pé ó lè yọ ẹyin ojú ẹ̀ fún àwọn èèyàn láti yan àwọn èèyàn lọ́wọ́ ìní kó wàá máa fi oúnjẹ dun àwọn tó ń bá a ṣiṣẹ́ dé orí àwọn security tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò ẹ̀. Ọ̀nà yẹ kan ti mọ̀ pé àwọn kan ló rán àwọn méjèèjì wá láti bà orúkọ Bíṣọ̀bù Oyèdépò jẹ́. Ṣùgbọ́n tí pásítọ̀ náà tó ní ká má dárúkọ òun nítorí pé àti ìfúnun láṣẹ láti sọ̀rọ̀, òun kì í sì ṣe agbẹnusọ ṣọ́ọ̀ṣì náà, ó jẹ́ kó dì mọ̀ wípé àwọn kan ló rán àwọn méjèèjì náà níṣẹ́, ṣùgbọ́n tí wọ́n mọ̀ wípé Bíṣọ̀bù Oyèdépò ti ga kọjá ẹni tán lè ba orúkọ ẹ̀ jẹ́ tàbí gbé ṣubú, àti wípé gbogbo ayé ni ló ti mọ̀ pé irọ́ ni wọ́n ń pa mọ́ bàbá náà.